نسب تعصب العلا بعلاه قلدتها نجوم الجوزاء حبذا ابن سودد وفخار أنت فيه اليتيمة الأسماء ومعيا كالشمس منك مدير أسفرت عنه ليلة غراء ليلة المولد الذي كان للدين سرور ليومه وازدهاء وتوالت بشرى الهواتف أن قد ولد المصطفى وهو الأناء وتداعى إيوان كسرى ولولا آية منك ما تداعى لبناء وغدا كل بيت نار وفيه قربة من خمودها وبلاء وعيون للفرس غارت فالكا للنيران بها إطفاء مولد كان منه في طالع الكفر وبال عليهم ووباء فهنيئا به آمنة الفضل الذي شرفت به حواء
Bẹ́ẹ̀ni ẹ̀ Abdullahi. Sọ̀rọ̀ wàsíyá. Wùlídà Mustapha kọ̀lẹ́nà. Kí ló tẹ̀ nínú gàgàgà? Ẹ ní tẹ̀sán lẹ́nu rẹ̀. Tí a bá ti yọ̀ǹba ẹ̀ nínú yọ̀ǹba náà mà. Pẹ̀lú ọlọ́ọ̀lọ́ àtàwọn tó bí mi ní gbókù rẹ̀ wálé yìí.
حواء أنها حملت
Adìẹ tó bá kọ àṣà ò ní gbé lọ́mọdé.
بدا أن به نفساء يوم نالت بوضع ابنة وهب من فخار ما لم تنله النساء شمتته الأملاك إذ وضعته وشفتنا بقولها شفاء
Ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ ọmọ yìí, ọmọ yìí.
رافعا رأسه وفي ذلك الرفع إلى كل سودد إيمان رافعا طرفه السماء ومرمى عين ما شأنه العلو العلاء وتدلت زهر النجوم إليه فأضاءت بضوئها الأرجاء وتداعى إيوان كسرى ولولا آية منك ما تداعى البناء
Ẹ̀gbọ́n tí ń wí, ẹ̀gbọ́n tí ń wí ni. Ó ti bá rí bí mẹ́sì bí ànábì. Wọ́n kìsìrà wàlà ọ̀la. Kaifa tarka.
كيف ترقى رقيك الأنبياء يا سماء ما طاولت يا سماء.
Ẹ̀yin afẹ́ ẹ bá ń pa lẹ́nu rẹ̀. Bọ́ọ̀lù kò sì ga tó ànábì Muhammad. Ẹ sì lè fẹ́ kí n sọ̀rọ̀ rẹ̀.
وأخلص مديه للنبي محمد وذريته من نبي محمد.
Bàbá bàbá. Arúgbó fún Ọlọ́run.
الحمد لله.
Tó o bá dúpẹ́ tó. Ọmọ yìí lọ jòkó, ó tó wà lójú agbo ìsàgbà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí ń wọ̀nù rẹ̀ nìyí. Bó o lọ wí.
وأخلص مديه للنبي محمد
Gbọ́dọ̀ fù.
وذريته
Ọmọ yìí ti gbé ẹ̀mí mi sinmi lára nísìnyí.
من نبي محمد. نبي أقام الدين والدين مائل فأوحى قناة الكفر وهي تشدد.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run wo la dúpẹ́ fún? Ọlọ́run tó ní pé òun wúwo àti pàǹkarùn kò ní ńlá.
الله
Ó pàjọ Musa, wọ́n sẹ̀ ó pa wọ́n run.
عليه الصلاة والسلام.
Ìjọ Núhù, Ọlọ́run bínú pa wọ́n rẹ́, kò tiẹ̀ wó sí ọwọ́ rẹ lára wọn.
الله.
Hal tara lahum min baqiya. Ọlọ́run mo rún wọn yányán. Ó wá dórí ìjọ wa yìí, Ọlọ́run á mú ànábì wá.
صلى الله عليه وسلم.
Ó ní gbogbo inú tí mo ti bí rí, ìfẹ́ bírú ẹ mọ́.
الله.
Ìfẹ́ bírú inú bẹ́ẹ̀ mọ́. Mo mú ìwà wá kọ́mọdé radiétọ̀ fún mi.
الله.
Tí n bá ti fẹ́ gbóná, tí mo fẹ́ gbóná, tí wọ́n ti fi ọbẹ̀ mi kójú mi mọ̀ wálẹ̀. Ibà sọlá níbi ayé ó ti parẹ́.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Ọjọ́ gbọ́n tí ń sọ mọ́.
كلا ولا خلق الوراء لولاك.
Ẹni tí kì í sọ̀rọ̀ àìsàn fí olùmọ̀nìbí.
صلى الله عليه وسلم.
Tí o bá sí ọlá nẹ́bí ni kò sẹ́ni tó wà ní Jánnà.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Ibà sọlá rẹ Ọlọ́run ní dáńpá.
الله.
Ọlá ní Muhammad.
كلا.
Àwọn ẹni kí wà bájì. Bóyá wá bí kan jájọ túlẹ̀. Wọ́n dá mọ́ sọjọ́ bí ànẹ́bì. Ẹ̀tọ́ náà torí rẹ̀ dá wa.
صلى الله عليه وسلم.
Tá a bá ti sé mọ́ àṣà ìmọ̀ọ́rẹ́ nù.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Má ká mọ́.
كلا ولا خلق الورى لولاك. أنت الذي لما رفعت إلى السماء
Njọ́ tí Ọlọ́run gbé ànẹ́bì lọ sọ́nà.
بك قد سمت وتزينت لسراك.
Ànábì wá dé sọ́nà.
الله عليه وسلم.
Tó dé yòbó rẹ̀.
أنت الذي لما توسل آدم.
Gbogbo kan wá ń kí ànábì. Kíní kan wá dúró lọ́ọ̀kan kò kí.
الله.
Ànábì ewu lè tí ò kí mi èmi rè oníjà Ọlọ́run lálùbáríkà nù.
الله.
Bọ́ọ̀ ṣe tó ìwúlò ló wà lára rẹ̀. Lọ́ọ̀dìmọ́ lọ́ọ̀dìmọ́.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Gbọ́dọ̀ fù. Ànábì tó lè fádà yìí kan. Wọ́n á rí kíní kan tó ga. Ó ní wọ́n Ọlọ́run. Ṣùgbọ́n ní kíní kan ò ga tó ọ ní wọ́n ló tó ga yìí. Ọlọ́run lápadà sí ibùnú.
الله.
Lẹ́yìn èmi tí mo dá kò sẹ́ni tí ò ga jùlọ.
كلا ولا
Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀ ànábì ẹ̀ ti dá nǹkan lẹ̀ o.
خلق الوراء لولاك. أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Ẹni bá yóò bá ànábì òní sòfò. Njọ́ tí Ádámà ṣe nǹkan.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك.
Mi zombi yìí. Bí kàfáàzà. Njọ́ tí Ádámà ṣe Ọlọ́run. Gbogbo nǹkan torí ànábì Ádámà tẹ̀ rí.
عليه الصلاة والسلام.
Ìgbà 40 ọdún ló lọ Mẹ́kà.
الله.
Ó ṣe hajj nígbà 40. Torí Ádámà nígbà tó lọ bínú sí India ló balẹ̀ sí.
الله.
Wọn fi ń rẹwà. Ẹwà tó gbé kò ní India ló balẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láti tẹ́lẹ̀ India ló gbé sí.
الله.
Ìyálàwà wa ó balẹ̀ sí Jídà.
الله.
Kí Ádámù lè bá àríyànú Ọlọ́run láti India lọ sí Mẹ́kà ìgbà 40 ló lọ.
الله.
Ọlọ́run ní ìforíjì ọ́.
أنت الذي لما توسل آدم
Jìbìrìlù wá pàdé ànábì Ádámù.
عليه الصلاة والسلام
Orúkọ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ lójú agbo yìí ni.
من ذنبه
Abdullahi tó dálẹ̀ lẹ́yìn hàn.
بك فاز وأباك من ذنبه بك فاز وأباك.
Jìbìrìlù ní ọ̀sìn bẹ Ọlọ́run. Ó ní ìrètí tí fi bẹ́ẹ̀ mọ́.
الله.
Bí wàhálà bá pọ̀, èèyàn gbàgbé ọkọ rẹ̀. Tó o bá rí àgbákò tààrà, ọ̀nà rẹ̀ tí o kọ̀ ìyá rẹ̀ mọ́.
الله.
Ọkàn rẹ̀ balẹ̀ ni. Ọ̀rí fìtínà rí ni. Kódà wọn bèrè pé ǹjẹ́ mo jẹ látàrọ̀ báyìí? Ọ ti jẹun, àmọ́ ayé kọ́ ti jẹ́, inú ìṣòro lọ ti jẹ́.
الله. أنت الذي لما توسل آدم
Ó ní mo ti fi bẹ́ẹ̀ lọ́mọ. Àá Jìbìrìlù ní ọ̀sìn ọmọ tó fi bẹ́ẹ̀. Fi Muhammad bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم
Chief security kó lọ rí.
من ذنبه بك فاز وأباك.
Àwọn nọ́ọ̀sì Nígbà tí wọ́n fi ànábì bí Ọlọ́run.
الله عليه وسلم.
Ọlọ́run ní èsè. Mo lọ ti rí àṣírí.
Ẹni tó fi bẹ̀mí ń gbọ́dọ̀ mọ́ forí jìn ọ́.
Allah.
Ẹni tí ìbẹ̀ lójú ọgbẹ́ nínú ẹni tí ò bá ní nǹkan mẹ́ta tí mo fẹ́ kà yìí kò lè kú dáadáa. Ẹni kí ni àkọ́kọ́? Ọ̀ lẹni tó ń tijú. Ọ̀wá ń jà ọ̀wá lẹni tó ń tijú ládùúgbò kí wọ́n fi ọ́lẹ̀ orí ibú ti bọ̀.
Allah.
Àwọn apè ọ́ baálé ilé pè ọ́ ìyá rẹ̀ gan yọ ọyàn ó lè gbọ́ mú kọ́mú kó lẹ̀. Káyà ọmú ọmú òsì. Àyàwó rẹ̀ náà di mọ́ lẹ́sẹ̀ kádàkùn sọ́ọ̀tì tijú èèyàn mọ́ wọn retí òfò.
Allah.
Bó o lọ jẹ́ tọ̀lẹ́ tó ń tijú Ọlọ́run kan tijú èèyàn. Yàtọ̀ sáà nẹ́bì gan Ọlọ́run tijú èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìlú kan wọ́n ṣe Ọlọ́run.